Torí wípé agbègbè ibi táwọn Kàṣàlà àti mí dàda tí wọ́n ti ń operate, kò sẹ́ni tó máa gbúròó wọn tí ò ní họ, torí pé àwọn kinní tá a sì ń sọ yìí, ọmọ kéékèèké ni wọn o. Ṣùgbọ́n bábá lé èèyàn kálá tán bá ní ojú èèyàn ń ṣẹ̀jẹ̀, ojú àwọn eléyìí ń ṣẹ̀jẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo bó ló ti ṣẹlẹ̀? Eléyìí mọ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Zamfara mọ̀ ni. Ìpínlẹ̀ Zamfara òun ló ti ṣẹlẹ̀ o, níbi tí àwọn ẹgbẹ́ vigilante tí wọ́n ti kóra wọn jọ ní agbègbè tí wọ́n ń pè ní Maru Local Government. Wọ́n ń pè village kan bẹ̀ ní Garaji Village ẹ̀ ò ní Maru Local Government. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ló mọ̀ ti ṣẹlẹ̀. Kódà wọ́n ní àwọn akọ̀ròyìn wọ́n lọ sọ́dọ̀ àwọn olórí ọlọ́pàá pé a máa gbọ́ nǹkan báyìí pé Kàsálà wọ́n mọ̀ tẹ́ pa àti mí dàda. Àwọn ọlọ́pàá ní tòótọ́ ni, tòótọ́ ni, àwọn gbọ́ bẹ́ẹ̀. Kódà níbi tán láwọn eléyìí tán burú dé, wọ́n yìí gbowó kékeré bíi kan gba 50 million, kan gba 100 million, bá sì gbà tán náà, wọ́n sì máa padà pa ẹni òun náà ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, Ọlọ́run ti ṣe o, àwọn ẹgbẹ́ vigilante.
Ṣebí gbogbo wa ti rí báyìí, ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n pa àwọn bíi 100 bóyá tí wọ́n ní ti party bọ̀, tí wọ́n ṣí ọ̀nà tí wọ́n ní wọ́n ṣe, wọ́n sì bá sì bó tán, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ẹ̀yìn ẹ̀ làwọn fìjìláńtẹ́ tó rẹ́yìn àwọn aráabí? Ṣùgbọ́n ẹ̀mí àwọn tán ti pamọ́ ti lọ. Ìta ń sọ rèé, ìmọ̀ tí wọ́n fi ṣọ̀kan ìló jẹ́ kí wọ́n rẹ́yìn àwọn bandit yìí o. Ó ń dòyìí ká ni o, ẹ má jẹ́ ó dòyìí ká pa o. Ẹ má jẹ́ ká jẹ́ ó dìgbà tó bá ṣẹlẹ̀ tán ká má fi ọ̀tá, ká má fi ṣe ara inú ilé o. Wọ́n ti dòyìí kí wa o, wọ́n ti dòyìí ká wa o, wọ́n ti wà lẹ́yìn kùlé, wọ́n ti wà létí aṣọ. Wọ́n dòyìí kí wa, wọ́n ń bá wa sọ̀rọ̀, wọ́n ń bá wa ṣọ̀rẹ́, a sì mọ̀ wípé agbésùmọ̀mí ni wọ́n. Lọ́sàn-án gan, wọ́n lè jẹ́yàn pàtàkì nínú ìlú tá a jọ ń gbé tàbí nínú igbó tẹ́wà kan bọ́ síta ṣe bí èèyàn, wọ́n ń fojú wolẹ̀ káàkiri ni o. Wọ́n dòòyì ká wa, tó bá dọjọ́ alẹ́, tó bá di alẹ́, nígbà tí oníkálukú bá ti sùn, wọ́n padà dé gẹ́gẹ́ bí olè lóru, wọ́n sì mọ gbẹ̀mí èèyàn. Ṣó yẹ kó dìgbà náà? Ó yẹ kí wọ́n ti rí wa lákọ̀, ó yẹ ká ti mọ̀ wípé àwa náà àdúró lásán lábẹ́nú. Ó yẹ kó ọmọ Yorùbá kán fi ọ̀tẹ̀ sílẹ̀, kán sì mọ́ gbéra pa láti ṣe nǹkan ìyanu nígbàkúgbà táwọn ará bí bá dé láti ṣe kíni, láti kọlù wá. Ẹ má jẹ́ á lo ọ̀tẹ̀, ẹ má jẹ́ á lo ẹ̀ránú ìbínú ara wa lásìkò yìí, torí tí ò da kò dáa ni. Tí ò dá lè fakú wá, ó lè fa ohun tí ò dá wá fún ni, tí ò sì dá lọ̀tẹ̀. Ọmọ Yorùbá, ẹ já jáwọ́ nínú ọ̀tẹ̀. Ẹ̀yin fìjìláńtẹ́ ńlẹ̀ Yorùbá, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, OPC, ẹ̀yin bàbá wa, bó tiẹ̀ jẹ́ wípé ìgbésẹ̀ tí àwọn Yorùbá.